Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sálámì Aláàfin Ìṣẹ̀ǹbáyé, President fún ẹgbẹ́ Association of Africa Tradition and Culture. Nǹkan tèmi máa ń ṣe lórí social media òun náà ni pé mo máa ń sọ fún àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbàgbé àṣà wa. Ọ̀rọ̀ ẹ̀ṣà kò papọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó máa ń mú mọ́ra wọn. Àṣà òun náà ni àwọn nǹkan tí àwọn baba ńlá wa tó ń ṣe nílẹ̀ wa. Àwọn ẹlòmíì náà ní àṣà tiwọn. Kódà àwọn òyìnbó tó ń lẹ́sìn, tó ń mẹ́sìn wá sí Áfríkà, àwọn náà láṣà tiwọn. So àṣà yìí, ẹ má jẹ́ ká fi sílẹ̀ nítorí pé àṣà òun ni identity ìran kan. Fún àpẹẹrẹ, tí àwọn Íbò tí wọ́n bá wọ fìlà, tí wọ́n mú ìyẹ́ àkùkọ adìẹ tán fi sínú fìlà wọn, a ti mọ̀ pé àwọn Íbò lélẹ̀. Tí Haúsá náà tó bá múra ìmúra tiwọn, ìyẹn á ti mọ̀ pé Haúsá lélẹ̀. Bákan náà tí Yorùbá bá mú fìlà abetí ajá tán fi lérí, ìyẹn á ti mọ̀ pé Yorùbá lélẹ̀ láì tí ì dárúkọ rárá. So gbogbo ohun tó bá ti jọ mọ́ àṣà, ẹ má jẹ́ ká fọwọ́ rọ́ sẹ́yìn. Èyí ló fà á tí a fi dá ẹgbẹ́ kan sílẹ̀. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Africa Tradition and Culture, AATC. Kò wá sí ẹni tí ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ tí mò ń sọ yìí. Ibẹ̀ la ti ń gbé àṣà ìbílẹ̀ Yorùbá lárugẹ. Kì í ṣe ẹgbẹ́ òkùnkùn, bákan náà kì í ṣe ẹgbẹ́ aláwo, kì í ṣe ẹgbẹ́ oníṣègùn, kì í ṣe ẹgbẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ẹgbẹ́ gbogbo ọmọ Yorùbá ni. Tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ẹ kàn sí mi lórí WhatsApp number mi. Ẹ má pe nọ́mbà náà, WhatsApp message ni 08028565188. Ẹ má pe nọ́mbà náà, a ní ráyè bá ara wa sọ̀rọ̀ dáadáa tẹ bá pè. Ṣùgbọ́n tẹ bá message mi ní WhatsApp, àyè á wà láti bá ara wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ kí wá la fẹ́ bá ara wa sọ, òun náà ni account number tẹ máa sanwó ìwọ ẹgbẹ́ sí, àti ká wọnú ẹgbẹ́ náà, kán add wa sórí WhatsApp, ká gba ID card, ká gba form, ká gba gbogbo ẹ̀, ₦5,000 péré ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹgbẹ́ ta register pẹ̀lú ìjọba àpapọ̀, òun ni ẹgbẹ́ náà. Gain tó wà nínú pé kéèyàn darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn ni pé tó bá ṣe pé òògùn jẹ̀dí ẹyọ kan ló mọ̀, tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, wà á di ẹni tó mọ ọ̀pọ̀lọpọ̀ òògùn àti tó jẹ́ jẹ̀dí àti inú rírun àti gbogbo ẹ̀ àtẹ̀yìn dídùn, gbogbo ẹ̀ pátápátá ló máa mọ̀. Nítorí pé àwa tá wà nínú ẹgbẹ́ náà a tó 200 tí kálukú wa bá sọ nǹkan tá mọ̀ fún ẹ, ṣé o rí pé ìwọ náà ó máa di ẹni tó mọ nǹkan púpọ̀. Iṣẹ́ tí mo fẹ́ fún wa lónìí, iṣẹ́ awẹbídànù àbí ká pè ní àtúndè, òun ni iṣẹ́ náà. Tí nǹkan bá dàrú, tí èèyàn tí ẹ lo gbogbo nǹkan tí ò ṣiṣẹ́, gbogbo ohun tẹ bá ń lò, ẹ dáwọ́ ẹ̀ dúró, ẹ wẹ ọṣẹ tí mo fẹ́ sọ yìí, kẹ́ wá padà sórí ohun tẹ bá ń lò tẹ́lẹ̀. Báwo náà ṣe ń ṣe ọṣẹ yìí? Ẹ ká mú èpo ọ̀bọ̀, ẹ jẹ́ ká lọ̀. Ẹ jẹ́ ká mú kọ́ń bílálà, ẹ jẹ́ ká lọ̀. Ká wá dà méjèèjì pọ̀. A ṣẹ̀ṣẹ̀ wá pò mọ́ ọṣẹ. Tá bá ti gún mọ́ ọṣẹ tán, alẹ́ ni wíwẹ̀. Tá bá sì fẹ́ wẹ̀, àkọ́kọ́ bọ́ra sí ìhòhò, a fi epo pupa, a fi pa gbogbo ara wa. Tá bá fi epo pupa pa gbogbo ara wa tán, a ṣẹ̀ṣẹ̀ wá lọ fi ọṣẹ yìí wẹ̀. Àsìkò tí èèyàn bá ti wẹ̀ tán, èèyàn kì í jáde, èèyàn á lọ sùn straight ni. Á dára fún wa o. Ẹ gbẹlura, kẹ́ mọ̀ pé Ọlọ́run ṣe nǹkan fún àwa Yorùbá. Ẹ̀sìn òyìnbó tán gbé wá, òun náà wá fi dá gbogbo ẹ̀rú. Á dára fún wa.